Ìkéde pàtàkì láti ẹ̀ka ìròyìn Yorùbá Nation Global Directorate. Ẹ kú ojúmọ́, ẹ̀yin èèyàn wa. Ìròyìn kan ló tó wa létí lórí àwọn kan tí wọ́n kóra wọn jọ ní ìlú London ní ọjọ́ 22 oṣù kẹwàá ọdún 2023 tí wọ́n fi ọwọ́ sí ìwé àjọṣepọ̀ kan. Nínú ìwé àpilẹ̀kọ tí a mọ̀ sí Memorandum of Agreement náà, orúkọ tí wọ́n lò fi ara pẹ́ orúkọ Yorùbá Nation Global Directorate. A fẹ́ fi tó àwọn ọmọ Yorùbá létí wípé Yorùbá Nation Global Directorate yàtọ̀ pátápátá sí APC PCC Directorate àti wípé orúkọ àwọn tí ó fi ọwọ́ sí ìwé náà kò sí nínú ẹgbẹ́ Yorùbá Nation Global Directorate rárá. Nítorí ìdí èyí, Yorùbá Nation Global Directorate kò darapọ̀ mọ́ ẹgbẹ́ tàbí ẹnikẹ́ni láti fi ọwọ́ sí ìwé rárá. Lílo orúkọ Directorate nínú ìwé àpilẹ̀kọ tí àwọn olóṣèlú fi ọwọ́ sí yìí ṣeéṣe kí ó dá rúkèrúdò sílẹ̀ láàárín àwọn ènìyàn wa, pàápàá jùlọ tí wọ́n fi ara mọ́ ètò ìjàǹgbara Yorùbá àti pàápàá jùlọ àwọn olùfẹ́ èbúté tí a mọ̀ sí Yorùbá Nation Global Directorate. A bẹ̀ gbogbo àwọn ojúlówó ọmọ Yorùbá tí ó bá ní ìbéèrè kí wọ́n kàn sí wa ní ọjọ́ Sátidé ní ibi tí gbangba ti dẹkùn tí kedere sì bẹ́ wò. Ẹ ṣé tí ẹ gbọ́ wa. Ìkéde yìí wá láti ẹ̀ka ìròyìn ti Yorùbá Nation Global Directorate. Orúkọ tèmi ni Fúnmi Àkàndé.